Yìí, kí làwa ọmọ Yorùbá ṣe ta fi deserve gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún wa yìí? Dúpẹ́ Onítìrí, kí lọmọ Yorùbá ṣe fún ẹ?
Power off.
Kí lọmọ Yorùbá ṣe fún ẹ, Dúpẹ́ Onítìrí, tó fi rò pé ọ gbọ́dọ̀ tag Yorùbá Nation as a terrorist organization? Kí la gbà lọ́wọ́ ẹ? Sọ nǹkan tó fẹ́. Ah, kábíyèsí Elédùmarè, ẹni yìí pè mí. Ẹ jẹ́ kọ́kọ́ sọ̀kan tó wà ní audio yẹn. Ìyá Kogi, ó sọ nínú audio yẹn, ó ní Adélé ti fẹ́ jáde fully báyìí. Ó ní tádélé bá dẹ̀ ti ń jáde, tó bá jẹ́ ọlọ́pàá lọ rí, kó pa. Tó bá jẹ́ custom lọ rí, kó pa. Tó bá jẹ́ immigration lọ rí, kó pa. Kódà tó bá jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn wa lọ rí, kó pa. Kò ṣe kó dá sọ o, ó sọ ṣọ̀. Àwa ti mọ̀ wípé ìgbésẹ̀ táwọn olórí burúkú yìí tí wọ́n ń gbé látijọ́ ìlélẹ̀ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀kan tó wà nù wọn síta ni. Àwa dẹ̀ ti mọ̀ tipẹ́tipẹ́, làwa ti mọ̀ pé àwọn people yìí, wọn ò mí nìkan tó dáa fúnlẹ̀ Yorùbá. But bá ṣe ń sọ, ẹ̀ ń rò pé lára ni, ẹ̀ ń rò pé wọn ò nífẹ̀ẹ́ Dúpẹ́ Onítìrí ni. Tẹ́yìn náà bá ti wá gbọ́ voice note yìí, ẹ̀ wá sọ fún mi bóyá Dúpẹ́ Onítìrí àtàwọn èèyàn ẹ̀, bóyá wọ́n mí nìkan tó dáa fúnlẹ̀ Yorùbá, bóyá wọn ò mí ní ẹ̀. Àhá, ẹ tí ẹ wo wàhálà tọmọ Adéyẹmọ ṣe, ẹ wo ọjọ́ kan jọ̀kan tí ìjọba Nàìjíríà tí wọ́n lọ ká ọmọ Adéyẹmọ mọ́lé, tó lọ ká Chief Sunday Igboho mọ́lé, tó fẹ́ pa wọ́n. Wọ́n wá ṣeré jọ yẹn, tó pa Àdògán, tó pa àfà, tó sọ àwọn family ẹni ẹlẹ́ni tí wọ́n sọ wọ́n sínú ìbànújẹ́. Ìyá Kogi, ó ti ń pọ̀ jù fún yín. Ìyá Kogi, ó ti ń pọ̀ jù fún yín. Ọmọ yín jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ń bẹ̀bẹ̀ ẹ ká dáríjì yín, ká ṣe gbá, ká ṣàwo ẹ kiri kan. Tó bá fẹ́ ṣépè, kọ́ máa ṣépè fún àwọn ọmọ yín. Ẹ pẹ́ yìí ni kọ́ máa ṣépè fún igbá kan àwo kan. Nísìnyìí, ìyá yín tún ti ṣe voice note kan tó ń dá wàhálà lẹ̀ báyìí. Ẹni ẹ pè mí pẹ̀lú private number. Ká ní mo jẹ́ nìkan tó máa ń, because mo wà, I don't record. Mo kàn déédéé decide pé mi lè record anybody, àyàfi tẹ́ni ẹ bá record ẹ̀ fún ara ẹ̀ tó send ẹ̀ sí mi. I don't like to record torí pé mo ti rí ẹni tó jẹ́ pé recording ṣe rí, àwọn tó ń record, they don't know the outcome. Bóyá nítorí nǹkan tó ti wá ṣẹlẹ̀ rí lójú èmi ní mi ló fà á tí mo fi ń bẹ̀rù láti máa record èèyàn. Ẹni ẹ pè mí, ó ní ẹ̀ ló, ó dárúkọ mi gangan, ó dárúkọ bàbá mi. Ó ní Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Mo rò pé wọ́n máa normal, mo normal normal, mo máa ń dárúkọ bàbá mi lórí live show, ṣùgbọ́n láti pàtàkì mo lè ti ń dárúkọ tí ìṣẹ́ni tó forúkọ yẹn pè mí rí pé kéèyàn pè mí kó fi pè mí, pé kó fi bá mi sọ̀rọ̀. Gbogbo àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation agitation, mass burial ni wọ́n máa ń pè. Ìgbà tẹ́ni yẹn dárúkọ mẹ́yẹn, I knew this person was about to say something. Ok, mo dẹ̀ farabalẹ̀. Ẹni yẹn ní ṣébi tí atúfẹ́ bá yọ fi dàlúrú lélẹ́yìí. Ah, kí lẹ̀ ń sọ, bàbá? Ó ní mò ń pretend. Ó ní ṣèbí a ti fẹ́ jáde sìn ká fẹ́ wá máa pa àwọn ẹ̀yin wo. Ó ní ṣèbí a ti fẹ́ jáde nísìn, a ti sọ pé a fẹ́ máa gbogbo. Ó ní gbogbo meeting tá a ṣe, ọwọ́ àwọn la ṣe sí. Mo wá ní meeting wo la ṣe? Because èmi ò tiẹ̀ ráyè. Kí ló ń jẹ́ meeting? Mi ì ráyè. The only àyè tí mo ní nínú ọ̀sẹ̀ tó parí ní àná yìí, the only àyè tí mo ní nínú ọ̀sẹ̀ tó parí lànà yìí, which is Sunday, òun ni Ìjọ Saturday tá a ṣe July 1st, tí mo fi honour bàbá mi Chief Sunday Igboho, that was the only àyè tí mo ní inú gbogbo last week yẹn. Today is July 3rd. July 1st nìkan ni mo lè ní mo fàyè lẹ̀ tí mo lọ sí bàbá Chief Sunday Igboho, tí mo lè wà bẹ́ẹ̀ throughout. Bàbá mi Ọlátúnjí Àdìsá, mo kí yín. Ẹnì wá ní meeting táwa ṣe tí gbogbo wa decide pé a fẹ́ jáde, pé a fẹ́ lọ máa pa àwọn ọlọ́pàá, ká máa pa àwọn custom, ká máa pa àwọn immigration, ká máa pa àwọn Àmọ̀tẹ́kùn, páwọn ti gbọ́ o. Mo wá ní à pé kí lẹ mean by that, pé ẹ ti gbọ́? Ó ní ẹ ok, ṣé mo fẹ́ pretend bí pé mi mọ nǹkan kan àbí kí n má worry? Táwọn ò bá lè dí pẹ̀lú àwọn tó wà lóyìnbó, àwọn máa dí pẹ̀lú àwa tá wà lé. Wọ́n ní a pé ẹwà ẹsà nǹkan tẹ̀sán òye mi, tani mo tiẹ̀ kọ́kọ́ ń bá sọ̀rọ̀ tẹ̀ lo private number? Ó ní kí n forget about it, pé ṣèbí mò ń deny, pòun máa send kíní ẹ̀ sí WhatsApp mi sìn. Bóyá náà máa send ẹ̀ sí WhatsApp mi sìn, àìtí drop call, audio yẹn ti wọlé. Ah, kíkú kí lélẹ̀? Ìgbà tí màá gbọ́ audio yìí, ó bá di audio ìyá Kogi. Ìyá Kogi, kí ló dé tẹ fẹ́ kó àwa ọmọ Yorùbá sí wàhálà? Kí ló dé tẹ fẹ́ kó àwa home media sí wàhálà? Dúpẹ́ Onítìrí yín ṣó wà nílé ni? Ṣé Black Lion yín ṣó wà nílé ni? Ṣé ìyá Àjàkáyé Florence ṣó wà nílé ni? Ṣé Zainab wà nílé ni? Ṣé Queen B wà nílé ni? Ṣé Wálé Àlì wà nílé ni? Ṣé ẹkọ rí bẹ́ẹ̀ wà nílé ni? Ọmọ bọ̀tá, ọmọ bọ̀tá la gbọ́ pọ́ ń bó ti sá kúrò lu yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní Onítìrí group, wàhálà tẹ́ fẹ́ dá sílẹ̀ yìí, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ẹ lè lọ scot free o. Àyò ìburúkú wo nìyẹn? Ìgbà tèmi gan gbọ́ audio yẹn, mo káwọ́ sórí ni pé kí làwọn ará bí ìfàsì wa lọ́rùn yìí? Ẹ dẹ̀ mọ̀ pàwọn la wà ń lé, ṣé ẹ̀yin wà ń lé ni? Ẹ kàn ń fẹnu já wáyà. Wọ́n ti mọ̀ pé ìyá Kogi pé ó rí òun ò pé ní tiẹ̀, so nǹkan tó bá ní kó ṣe ló máa ṣe. Ẹ̀rí pọ̀mọ̀ náà sọ, kẹrí pọ̀mọ̀ ẹ̀ náà sọ́njọ́ yẹn, ó ní ìyá àwọn ò lálàáfíà, ó ní ìyá àwọn ò normal, ó ní ìyá àwọn ò gbádùn. Ẹ bá mi share, kẹ bá mi share fídíò yìí kó lọ sí gbogbo platform ọmọ Yorùbá káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ níjọ́ kìíní àná ó ti ń ṣẹ nísìnyí. Ṣebí mo sọ fún yín, mo ní àwọn ìyá yìí, wọ́n ọ̀rọ̀ wọn wá láti wá da movement irú ni. Bàbá mi Olúwàjọmí lójú àfi sùúrù, good morning my brother, ẹ káàárọ̀ sà. Kí làwa ọmọ Yorùbá gbà? Ṣé tíya Kogi tí ò bá tiẹ̀ kàwé, ṣé kò ka ọpọlọ ni? At least aṣáàgbọ̀ voice ọmọ ẹ̀, a gbọ́ nǹkan tọ́mọ ẹ̀ sọ ńgbà tọmọ ẹ̀ ń bẹ̀rù àwọn ọmọ Yorùbá pé ká dáríjì ìyá òun. Aṣáàyìnbọn ọmọ ẹ̀ ṣe sọ̀rọ̀, ọmọ ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ torí ẹ̀ pé náà, torí ọmọ bá pé bẹ́ẹ̀ yẹn, kí ló wá dé tí orí ìyá ò pè é? Mo máa gbé voice note yẹn bọ́ta ń sìn bọ́ kí tó gbé jáde. Ẹ jẹ́ kí kọ́kọ́ wo, mo fẹ́ wo iye èèyàn tó ń wò wá ná, because information yìí kò kí ń ṣe information ta kò máa gbọ́ ṣá. No information tí gbogbo àwa media ta ní láti act on ni. Báwo lèèyàn kan ṣe máa wà níbì kan tá a máa dá wàhálà lẹ́sìn wa lọ́rùn? Báwo ni wọ́n kọ́ ṣe máa wà ní kọ̀rọ̀ yàrá ẹ tí wàá dẹ̀ máa dá wàhálà sí wa lọ́rùn? Ó jẹ́ old voice note o, ó jẹ́ new o, I'm less concerned about that. Báwo lèèyàn ṣe máa ṣe irú voice note báyìí tó lè máa expect pé kí ìjọba má dì, kí ìjọba kọ́? Ah, ó máa ṣe o. Ọmọ ìdá, ọmọ ìdá, wọ́n bá mi connect.
Bluetooth yìí, ah, ó máa ṣe o. Ṣé ohun tí ẹ fẹ́ fi end Yorùbá Nation rèé? Ẹ jẹ́ bá mi pín, kẹ́ bá mi pín program yìí kó lọ sí everywhere. Voice note tí mo fẹ́ play yìí, mi kò fẹ́ kó lọ bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pín show yìí, ẹ pín show yìí, kẹ́ máa comment, kẹ́ máa bá mi comment disclaimer, disclaimer, disclaimer. Kẹ́ jẹ́ kí àwọn international communities, kẹ́ jẹ́ kí wọ́n understand pé àwa ọmọ Yorùbá tá à ń ṣe Yorùbá Nation for real, àwa ni à ń jẹ́ Yorùbá Nation. Àwọn tí wọ́n jẹ́ ajá ìjọba tó wá ṣojú ìjọba tó, kí ló tún ṣe Bluetooth yìí? Ṣé wàá gbé kiri jáde kí a wò bí ó máa ṣiṣẹ́? Gbogbo àwọn Bluetooth yẹn kàn bàjẹ́, bàjẹ́, bàjẹ́ ni. Ọlọ́run pèsè fún mi. Kẹ́ ẹ bá mi ṣe ẹ̀ kó lọ viral. Ẹ kò ṣiṣẹ́ àbí? Ìyá Kogi yẹn, ẹni tí wọ́n ń so mọ́ mọ́tò kí wọ́n wọ́ nílẹ̀ ní ìyá yẹn. Ẹ parọ́ náà o, olórí burúkú ní ìyá yẹn náà. Kí sáré play kíní kí 10%. Ah ah, Bluetooth yìí máa kún sí yìí o. Kí sáré play audio yẹn.
Mo kàn sáà ní kí n ṣòfófó kan, mo kàn sáà ní kí n ṣòfófó kan fún yín. Sẹ́ra àwọn adelé tó ń bọ̀ yìí, iná ni wọ́n wò ṣe é kàn o. Má wulẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú wọn. Olórin kan ní ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Ọ̀tá Yorùbá tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Ọlọ́pàá ló ta fẹ́lẹ́fẹ́lẹ́ ẹ̀.
Ah, kíní ti lò.
Sójà ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, custom ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, immigration ló ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Ah ooo, ah, kò rẹ̀ tí play the anywhere o. Oh my God, ẹ jẹ́ tún kíní yìí play, ẹ jẹ́ tún kíní yìí play. Bluetooth yẹn ò wà, kò wà okay. Ó kọ̀. Ah, ba Basit wá kó bá mi try ńlá yìí, try gbogbo ọ̀nà kó tàn, torí voice note tí gbogbo ayé gbọ́dọ̀ gbọ́ ni ìyá yẹn sọ. Ṣe kíní yẹn kọ́ ẹ̀ bá ń dọ́gbọ́n sí jọ. Ah ooo, voice note tí gbogbo ayé gbọ́dọ̀ gbọ́ ní voice note yìí. Kẹ wá gbọ́, kẹ wá sọ fún mi, ṣé ìyá yìí ní àníyàn tó dáa fúnlẹ̀ Yorùbá? Tó bá rí ọlọ́pàá tó ta fèlèfèlè, kó mú kó pa. Tó bá rí sójà, kó mú kó pa. Tó bá rí custom, kó mú kó pa. Tó bá rí Àmọ̀tẹ́kùn, kó mú kó pa. Ó sọ̀rọ̀ gan, mo sì máa pì ẹ̀ fún yín tẹ́ máa gbọ́. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Bàbá mi Olúwàjọmí lójú ní ó jẹ́ kí ọlọ́pàá lọ gbé bàbá yẹn, lọ gbé ìyá yẹn. Kẹ́ ẹ̀ parọ́ náà o. Tó bá wá lọ gbé ìyá yẹn sìn, á wá ní àwọn kan lọ́sẹ̀ tó ń up. Voice note eléyìí, èmi ò ní panu mọ́ o. Something has to be done to it, torí pé wọ́n ti threaten èmi láàárọ̀ yìí, wọ́n ti pè èmi láàárọ̀ yìí pẹ̀lú private number mi. Wàá lè sọ tó bá ti pè àwọn media tó wà lé yòókù o. Èmi o, mass burial, wọ́n pe direct line mi. Ẹni yẹn ò tún wá pe nọ́mbà tí mo máa ń fi sí public. Kí bẹ́ẹ̀ ni mo ti fọ́ pé ah, mi ò lè dákẹ́. I cannot keep quiet. Nọ́mbà mi tí mi fi sí public, òun lẹni ẹ fi pè mí pẹ̀lú private line. Ẹ wá ní dákẹ́. Ẹni tó lè ní private line mi láì kìí ṣe pé ó gbà, kí lẹ expect? Èmi ò ní dákẹ́ o. Táwọn media yòókù bá dákẹ́, èmi ò ní dákẹ́, torí Nàìjíríà lèmi wà, ilé lèmi wà, káwọn family mi lé lọ́wà òó. Ẹ wá ní kí n dákẹ́, àbí mo ti dákẹ́ ni?
Àbí mo ti dákẹ́ ni? Mo fẹ́ dákẹ́, ojú ń tì mí ni. Ah. Ìyá yìí ti láwọn ọpọlọ o. Kò dẹ́ sí pé ìyá yìí láwọn ọpọlọ, ìyá yìí mọ̀ nǹkan tó ń ṣe. Ọlọ́run ọba ń gbọ́. Ìyá yìí, she knew what she's doing, torí a normal human being will never make a direct threat.
Is connected successfully.
Ṣé charger ti tẹ́lẹ̀ yẹn ni ò dá ni?
Àwọn ṣèkì ní wọn.
Òkèlè yóò ṣéèkì náà.
Òun náà ṣe ní ọdọ́gbọ̀n.
Ókè, ó dọ́gbọ́n, alright, ó yẹ máa gbọ́ báyìí.
Mo kàn sáà ní kí n ṣòfófó kan fún yín. Ṣé àwọn adelé tó ń bọ̀ yìí, iná ni wọ́n, wọn ò ṣe é kan o. Máwùlẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú wọn. Olórin kan ní ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó.
Ṣé ń gbọ́?
Ọ̀tá Yorùbá tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Ọlọ́pàá ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Sójà ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, custom ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, immigration ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, civil defence ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, Àmọ̀tẹ́kùn ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó.
Ṣe gbọ́ nǹkan tí ìyá yìí sọ? Mi ti play voice note yẹn tán o. Ó ní ọlọ́pàá ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà mọ́lẹ̀ kó kú, kọ́ ṣa mọ́lẹ̀, kọ́ ṣa balẹ̀, kọ́ ṣa mọ́lẹ̀ ló ń sọ yẹn, torí èdè Kogi ló ń sọ. Ìyá Kogi kò gbádùn rárá àti rárá. Ó yẹ kí àwọn ọmọ ẹ̀ mú lọ sí àrò. Ẹ parọ́ náà. Ó ní kí àwọn ọmọ Yorùbá kọlọ́pàá tó bá ta fèlèfèlè pé bí ó fẹ́ address or anything, kọ́ ṣa mọ́lẹ̀ kó kú, kọ́ wọ dànù sígbó. Ó ṣò pé ìyá yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣe kínní yìí, àbí ṣé fẹ́ da struggle ìrú ni? Ah ah, ẹ ṣe kíwà àti ìyá ẹ̀ Dúpẹ́ Onítìrí, ẹ ṣe kan ní last year, ẹ jẹ́ ká rómìnira gbà. Ẹ tún ti gbọ́ nísìnyí pé ọwọ́ ti kan ọwọ́, pé Yorùbá Nation ti fẹ́ wà officially. Ọ̀nà tí ẹ tún bá yọ sí wa lélẹ́yìí, àbí? Ah, ó mà ṣe o. Ní last year, mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, gbogbo nǹkan ta nídìí ti pé, gbogbo àwọn tó yẹ kó dúró tì wá ti dúró tì wá. A sì ń ṣe agreement oríṣiríṣi nǹkan. Dúpẹ́ Onítìrí dẹ̀ rí pé Yorùbá Nation ti fẹ́ wá officially declared, kó dẹ̀ sáré fò jáde, kó lọ ṣe declaration. Ó ba ogun nǹkan táwọn bàbá yẹn ṣe jẹ́. Nísìnyí báyìí, ẹ tún wọ̀nà tí Dúpẹ́ Onítìrí tún gbà jáde, ó tún tì ìyá Kogi síta, toró mọ̀ pé orí yẹn ò pé, kó mọ̀ pé ìyá Kogi ò lè da orí rò. Màá play, kí máa play voice note yẹn lọ.
Sígbó sójà ló ta fẹ́lẹ̀.
Kẹjẹ tún
Mo kàn sáà ní kí n ṣòfófó kan fún yín. Ṣé àwọn adelé tó ń bọ̀ yìí, iná ni wọ́n, wọn ò ṣe é kan o. Máwùlẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú wọn.
Ṣé ń gbọ́?
Olórin kan ní ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Ọ̀tá Yorùbá tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Ọlọ́pàá ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Sójà ló ta
Kí ló dé tó dárúkọ Yorùbá? Kí ló tó dárúkọ sójà àtọlọ́pàá àti custom àti civil defence, tí ó bá ṣe kó fẹ́ bà nǹkan jẹ́?
Ta fẹ́lẹ́fẹ́lẹ́, Àmọ̀tẹ́kùn ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀ṣà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó.
Ṣé ń gbọ́?
Enough is enough. Gbogbo ìta ń gbà lọ́wọ́ yẹn àgbàmọ́. Ó kẹ́ni kí Onítìrí kó ìwé tó wà lọ́wọ́ ẹ̀rí tó rí yín ó pè ẹ̀ ń síwí, ẹ̀ ti forí gbálẹ̀.
Ṣé ń gbọ́?
Orí yín gbálẹ̀. Ìyá oníyà ẹ̀ mọ̀ ìyá tí ìyá yẹn jẹ kó tó rí ìwé tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ mọ̀ ìyá tó jẹ ni kó tó rí ìwé tó wà. Ẹ̀ wá fẹ́ fọgbọ́n gbà lẹ́yìn fẹ́ kékeré ìyá lọ settle ìsettle wo ọ̀rọ̀ settle ní kọ̀ọ̀kan center ni settle nìkan ni ẹ pè ní center, bóyá ti center tọ̀síbítù. Kí ló dé tẹ̀ ń ronú? Kí ló dé tẹ̀ ń òpònú? Ẹ má sọ pé mo búyan, mi ò búyan o. Tó bá wù ẹ tètè ronú padà nísìn, kẹ́ ṣàtúnṣe ọ̀rọ̀ ara yín. A sọ fún yín lọ́jọ́ tí a ní kẹ́ ẹ jẹ́ ká nífẹ̀ẹ́, ẹ tún gbórúkọ ìyá Kogi káàkiri, ẹni ìyá Kogi ń bẹ̀bẹ̀ ẹ jọ tá la àbá bẹ́ẹ̀ o.
Àtẹ̀yìn tó ní kọ́ gbé mi pé kọ́ lọ ká mọ́tẹ́ ń béèrè pé bo ni mò ń gbé. Mo dẹ̀ sọ bí tí mò ń gbé, kí ní àdírẹ́sì ilé mi. Mo sọ fún yín, àbí mi sọ fún yín pé àdírẹ́sì ilé mi? Ṣùgbọ́n ẹ rántí pé mo sọ fún yín pé èmi ni immigration, èmi ni custom, èmi ni DSS, èmi ni mopo, èmi ni ọlọ́pàá, èmi ni sójà, èmi ni gbogbo ẹ̀. Mo ti sọ fún yín, mo ní tẹ́ ẹ bá gbé mi lẹ́ẹ̀mẹ́wàá, máa já, máa wálé. Gbogbo yín mo sọ fún àgbáyé ni mo ń bá sọ̀rọ̀ kàbìtì, èmi ló sọ̀rọ̀ o. Ìdílé mi kì í ṣe ìdílé tí wọ́n fọwọ́ kọlà fún. Igi eléyà ni mi. Bẹ́ẹ̀ bá gbé mi lẹ́ẹ̀mẹ́wàá, ẹ gbé mi kalẹ̀. Kò sẹ́ni tó lè gbé mi. Èyí tẹ́ ń sunkún kiri pé wọ́n ti gbé Yakogi, Yakogi wo ni wọ́n gbé? Ẹ̀yin dìndìnrín òpònú amúkùnmẹ́kọ̀ọ́, èmi lẹ sọ pé wọ́n gbé. Wọ́n bá gbé mi, ẹ tún sọ pé scam. Ẹ ránṣẹ́ sí lọ́kọ̀dá kẹ́ ẹ béèrè. DSS ló kọ́kọ́ yọjú, ọlọ́pàá tẹ̀lé. Sansa ọ̀gá mi, mo respect ìjìnlẹ̀ bàbá green for God. Máa bá sẹ́ẹ̀ lọ́n tiẹ̀. Mo sì mọ̀ pé ẹ gbogbo ẹnikẹ́ni tó bá ti fi àbòsí ṣe media, àṣírí yín máa máa tú ni. Mo ti fẹ́ràn gbogbo yín jù, ṣùgbọ́n ẹ̀ ń jábọ́. Gbogbo yín mo fẹ́ràn, ẹ̀ ń jábọ́. Ẹ mọ̀ tẹni tó dùn mí, gbogbo tẹni tó dùn mí pátápátá tó mo sunkún, mo sunkún lórí ọ̀rọ̀ yìí, ó ní tí sóyẹ kórí bẹ́ẹ̀, tí sóyẹ kórí bẹ́ẹ̀. My sister, ó dùn mí. Àjọ máa ń sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀. Ó dùn mí o. Ọjọ́ tí mo gbọ́rọ̀ sí lára mi ń gbọ̀n tí mo sunkún bá kí ló dé. Ṣùgbọ́n mo mọ̀ ìpè tó Ọlọ́run ló mọ ibi tí ìrìn àjò ẹ̀dá máa dé tó máa pè ibi tóun náà tún lè ó tún lè gbé dé, ibẹ̀ náà ló gbé dé yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá, ọjọ́ tí Adélé bá jáde, ẹ jáde wọ̀tìwọ̀tì, kẹ́ ẹ jáde wìtìwìtì. Ẹ wo, ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́, ẹ kọ́ kọ́là. N fẹ́ sọ fún yín pé gbogbo eléyìí tó ń lọ yìí, ẹ wò, àánú àwọn tí ò support, àánú wọn ṣe mí. Ẹ fọwọ́ bojú nígbà tó bá yàtọ̀. Onítìrí Dúpẹ́ Lọ́lá Àyàbíọ́lá mú àfúnà rẹ̀. Ó má ṣe o, ntálá ìmọ̀ kan fi ṣera ẹ ló pọ̀. Wọ́n fi wọ́n lẹ́yìn tí ẹ kó máa bá ṣẹ́ lọ. Kò sí àṣeyọrí fún ọlọ̀tẹ̀, kò sí àṣeyọrí fèkè, kò sí àṣeyọrí fálábù. Alábòsí a máa kọ́lé, alábòsí a máa rọkọ̀, alábòsí a máa bímọ, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò níjọ́ kan tó darí. Ẹ ṣe gan. God bless you. Òkìyí èmi náà ni ẹ má bínú, mo tó jọ mẹ́ta, mo ti bẹ̀rẹ̀ orò mi, mo ti bẹ̀rẹ̀ ọdún mi ní pẹ́ẹ́pẹ́ bí pẹ́yẹrẹ́wò. Mo gbọ́ Yorùbá dáadáa. Mo ti bẹ̀rẹ̀ orò mi ní pẹ́rẹ́wò, mo ti ṣe àwọn ọdún mi lẹ́yọ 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 títí inú oṣù kẹjọ ni mo máa parí ọdún mi. Mo ti ṣe kan lóṣù yìí, mo tún máa bọ́ sínú oṣù keje, mo tún máa ṣe eégún. Inú oṣù kẹjọ náà máa tún ṣe ọdún Ṣàngó. Bó ṣe rí nìyẹn. Inú oṣù kẹsàn-án máa bọ́ Ògún. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo mọ lóore gidi. Ẹ má mú mi mọ́. Ìwọ ẹ̀yin tẹ́ ẹni kọ́ wá mú mi, ẹ káre. Tẹ́ bá tún fẹ́ mọ ilé mi, máa tún sọ fún yín ilé mi. Àmọ́ bẹ́ẹ̀ gbé mi lẹ́ẹ̀mẹ́wàá, máa jábọ́ ni. Èmi ò sínú àwọn tí ó máa ná, ó máa pa, ó máa gbowó àkáǹtì òmìnira Yorùbá jẹ́. Ó yá wá gbà, bó ṣe rí nìyẹn.
Inú voice note tẹ́yìn náà gbọ́ yìí, ẹ kọ̀ nǹkan tẹ́yìn náà bá rí bẹ́ẹ̀ sílẹ̀. Nǹkan tẹ́ bá rí, ẹ kọ sí comment section. Tẹ́ bá wàá share program kó lọ viral. Àti bẹ̀rẹ̀ yẹn nìkan ni mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lé lórí pé Because ní ṣẹ́ mọ̀, tẹ́ bá rántí, mo sọ ní last week, mo náwọn Onítìrí wọ́n tún ti ń plan kankan tó fẹ́ ṣe láti fi cause distraction. Ó dà pé wọ́n ti rí ọ̀dàlẹ̀ kan sọ fún wọn. Ìyẹn ibi tá a bọ́rọ̀ dé nísìnyí. Ṣé ẹ mọ̀, tẹ́ bá rántí kẹ́yìn pé nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n bá sọ lọ́jọ́ mẹ́ta yìí, wọ́n ní kẹ́ fọkàn yín balẹ̀ kó máa tó bọ́ sí i, torí pé ó ní àwọn ibi tí wọ́n ti ṣiṣẹ́ dé, ó ní àwọn ibi tí Ọlọ́run ti ṣe dé. Kódà kó pé ó ti ta sí wọn létí pé wọ́n ti fẹ́ lọ finally o. Ẹ̀ túwò nǹkan tí wọ́n tún gbé jáde. Mo fi Ọlọ́run alàyè fi búra fún yín, mi ì tí gbọ́ voice note yìí tẹ́lẹ̀. Ẹni tó pè mí, bóyá DSS ní o, bóyá SSS ní o, bóyá àbúrò Tinubu gan ló ń bá, I don't know, ẹni mẹ́ni tó ń bá mi sọ̀rọ̀. Ẹni ẹ̀dẹ̀ jẹ́ kó yé mi pé táwọn ò bá lè rí àwọn tó wà nílùú òyìnbó mú, àwa tá wà nílé la máa forí ko. Ṣáà wá gbọ́dọ̀ la ojú wa sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ àdírẹ́sì, ẹ̀yin tẹ́ bá mọ location ìyá Kogi, tẹ́ mọ location Dúpẹ́ Onítìrí, sọ fún wa ká pariwo pé pàfẹ́ lọ bá wọn o. A máa pariwo ẹ̀ sórí media, because ẹni tí ó pè mí yẹn sìn, kò sí mo fẹ́ pè padà, because private number ló fi pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ bí mo ṣe lè gbé private number yẹn jáde, kẹ́ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ká forward àdírẹ́sì ìyá Kogi sí, tàbí ká gbá àdírẹ́sì ìyá Kogi, ká gbé wá sórí social media. Tówó ṣeé ṣe ṣe mọ̀ pé ńgbà tó gbé nígbà yẹn, state level ni wọ́n ti gbé. Àwọn tí wọ́n dẹ̀ pè mí, bóyá tàbújá lọ ti wá, bóyá ti kinní kan ni wọ́n ti pè, I don't know. Gbogbo wa ní fojú sunkún ara wa o, a ò ní ṣìṣe o. Pẹ̀lú voice note tèmi gbọ́ yìí o, we have to act fast on it. Ẹni ẹ send ẹ̀ sí mi ní WhatsApp, màá try láti ríṣẹ́ nìyẹn padà ní WhatsApp tó bá possible. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi kẹjẹ́ ká pariwo ọ̀rọ̀ yìí síta. Jẹ́ kí n tiẹ̀ wò tí ó bá ti block ní WhatsApp, because direct line ló fi pè mí ní local call. Mo ń bọ̀. Màá gbé jáde nísìn. Ẹ̀yin tẹ́ bá lè rí nọ́mbà yẹn copy, òkè bá mi copy ẹ̀. Ṣe rí ẹ rí nọ́mbà yẹn báyìí? Ẹni ẹgùn ló ṣe rí. Mò ń tẹ̀ ó ní no profile. Ẹ̀mẹ́ nǹkan tó ń kọ, no profile ló ń kọ. Ma bàbá mi Ọlámilékan Sóbò, ẹ ní kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìyá Kogi ó tún ti dá wàhálà mi lẹ̀ báyìí o. Ìyá bàbá mi Ọlámilékan Sóbò, ìyá Kogi tún ti dá wàhálà mi lẹ̀ o. Ó ti ṣe voice note kan sìn, ó ní Adélé fẹ́ jáde, anybody, kò bá jẹ́ sójà ló jáde sí wọn, kó ṣá sójà pa, kó wọ sínú gbó. Ó ní tó bá jẹ́ ọlọ́pàá ló jáde sí wọn, kó ṣá ọlọ́pàá yẹn pa, kó wọ sígbó. Tó bá jẹ́ civil defence ló jáde sáwọn Adélé, kó ṣá pa, kó wọ dànù sígbó. Tó bá jẹ́ Àmọ̀tẹ́kùn ló jáde sí wọn, kó ṣá pa, kó wọ dànù sígbó. Ìyẹn ìyá Kogi, kò sí kan tí ò pera nínú voice note yẹn. Kí ló dé? Kí ló dé tẹ̀yìn ara bíi tí ẹ kàn ń dá wàhálà lẹ́nu on a daily basis? Ẹ wò ó, iṣẹ́ yìí ti di iṣẹ́ gbogbo wa báyìí. Ẹ̀yin tẹ́ bá ládírẹ́sì ìyá Kogi, kẹ́ bá wa send ẹ̀, ká post ẹ̀ sórí social media, ká jẹ́ kí Nigerian government mọ̀ pé Ìyá yìí tó ṣe voice note yìí, àdírẹ́sì ẹ̀ rí. Bóyá tó bá wá gbé, á jẹ́wọ́ ibi tí Dúpẹ́ Onítìrí wà l'Ábùjá, ká jẹ́wọ́ ibi tí Ajákàyé wà, á jẹ́wọ́ ibi tí Queen Bee wà, ká jẹ́wọ́ ibi tí Olórí kò lọ títí wà, á jẹ́wọ́ ibi tí Saheed Ọmọbọ́tà wà, ká jẹ́wọ́ ibi tí Àpótí Ẹ̀rí wà. Kí ló dé tẹ́ẹ̀kọ́ fẹ́ máa dá wàhálà lẹ̀? Kí ló dé tẹ́ẹ̀kọ́ fẹ́ máa dá wàhálà sílẹ̀ on a daily basis? Ṣé wọ́n ṣépè fún ẹni, ìyá Kogi? Tí wèrè bá wà nú ẹ̀jẹ̀, kó rẹ̀ jẹ́ kó mọ láàrin wà tí àwọn ọmọ ẹ, jẹ́ ó mọ láàrin wà táwọn ọmọ ẹ náà. Ẹ wò ó, ká ní rí jù báyìí lọ. Fẹ́yìn tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ lọ bá wa subscribe sórí YouTube channel wa, Masbi TV. Kẹ́ bá wa subscribe, kẹ́ fún wa ní sticker, kẹ́ fún wa ní super chat. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa bíi advert, tàbí ẹ̀yin tẹ́ bá ní information, tàbí ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sọ̀rọ̀ tá a sọ yìí, tẹ́ fẹ́ jẹ́ kí gbogbo ayé gbọ́, ẹ send the voice note sí wa, ká bá yín play ẹ̀ síta sórí WhatsApp number wa. Kẹ́ send the voice note yẹn sí 08176034216, 08176034216. Kẹ́ bá wa share program yìí kó lọ viral. Oòduà gbé kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ bàbá wa Chief Sunday Adéníyì Kádéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá mi Májàsọ́lá ní ká kí gbogbo ẹ̀yin tí ẹ túyáyá tẹ túyáyà tí àjọ celebrate wọn ní July 1st, pé bó ṣe bọ́ lọ́wọ́ ìjọba mùjẹ̀mùjẹ̀, tọ́lọ́run tún fún wọn ní kórè ọ̀fẹ́ láti lè tún wà láyé. Ẹ ṣàfẹ́ baṣẹ́ Ìgbòho jẹ́, kò possible. Ọlọ́run ló pè Ìgbòho, wàhálà Ìgbòho péra ẹ̀.
Obìnrin fojú di
Àgbè ló máa gbé Sunday Ìgbòho.
Òòṣà tí ló ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ. Àwíyé jẹ́ olórin ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Kókó lè kókó lù, kókó mẹ́lẹ̀ kókó kó lù pé. Kó wá forí mi, àtẹ̀mí tó ní tí ò níye. Débi pàdé wa ó ṣe mọ̀ wọ́n kì mí pípẹ́ ìmúra. Òde òní, ó máa tún yàtọ̀, kí ló dé? Mo wá ń fèsì, àwùyé mo wá ń fèsì. Wípé àgbàdá ńlá, lóye lọ́ba lọ́ba, ẹ̀wù kẹ̀kẹ́, lóye lóye lóye, ilẹ̀ mi ńlá, ọmọ Adéyẹmọ, láńdánilẹ̀, ẹ má bá wa ká lọ. Ẹni fojú di, òòṣà fojú di, obìnrin fojú di, ọ̀rọ̀ pípẹ́ ló máa pẹ́. Sunday Ìgbòho, òòṣà tí ló ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ. Ìgbòho òòṣà ọmọ egúngún. Fẹ́tí ẹ bá ń jẹ́ bàbá ogun. Ó kọjá ẹni èyí ó fi tó sàbí ẹni pé tí ó máa wá mi bọ̀. Akíkanjú ilé ọkùnrin ogun, ọkùnrin wàwà wo. Ẹnìkan tí ó níye. Ó ń bẹ lájò, ó tún bẹ nílé, àkàndá òòṣà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀ nílẹ̀ ní Sunday. Òòṣà tí ò ní mú jẹ olótìtọ́.
Ẹ bá wa pín kó lọ viral, ẹ ṣe.
Ó ti yá, ẹni fojú di.
Òòṣà ń